Ẹ kú ọjọ́bí òní o, Prophet Paul Ọjọ́ Bababunmi, olùdarí CAC 12 Apostles ní Ìwòròkó Èkìtì. Ó yá, Ambassador Yorùbá, gbéra.
Àkànbí Adé, mo dé bí mo ti ń dé o. Ṣé bí mo wá kí Prophet Paul kú ọdún ni. Wọ́n ọmọ Èkìtì Comedy àti ìyá rẹ̀, ìyá iná ṣóun ló rán mi wáde lónìí. Wọ́n ní báwọn kí Apostle Paul Òjó Babábùnmi tó sọjọ́ ìbílẹ̀ ní káwọn máa ń gbọ́. Wàròyé níṣẹ́ bàkà, ìgbé kígé níṣẹ́ yẹ lóko. Wọ́n Apostle Paul o, òní ló ní ń jẹ́ o, ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀ òní lọ́jọ́ ìbí rẹ̀. Mo ní kó o pẹ́ bí mọ́pẹ́ tí pẹ́ ní àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Ire o, orí rẹ̀ àfìrè ire lójú owó rí, kójú rẹ̀ kó má rí ire, kétí rẹ̀ kó má gbọ́ ire, kọ́wọ́ rẹ̀ má gbáre mú. Wà lónìí fojú sunkún ọmọ, wò ní mọ sáré ọmọ. Prophet Paul Òjó Babábùnmi, aláṣẹ àti olùdarí CAC 12 ti Wòròkó Èkìtì. Àní lọ́lọ́lọ́run ọba mi Èdùmàrè, ìjọ ní kú túmọ̀ lórí ìwé mímórí kì í bàbá tó kú gbéṣẹ́ rọ Ọlọ́run araba ríbitì àrìbìrabata kìnìún ẹ̀yà Júdà, àdàgbà mátẹ̀pá àdàpà mọ́pàrọ̀ oyè ni jìgbìnì jìgbìnì ìlẹ̀kẹ̀, àpáta Ísírẹ́lì tí ó ṣe fọ́, àpáta tí ó ṣe wó, àpáta alábẹ́nà ń sá sí. Ọlọ́run ọba alágbára tí ń fọwọ́ agbára gbàgbára lọ́wọ́ alágbára tí ń fagbára lálágbára lára. Kábíyèsí ọba mi, mò ń kún kì torí Prophet Paul tó ń sọjọ́ ìbílẹ̀ níní wọn aṣẹ̀dá ojú pẹ́ láyé lọ́lọ́ọ̀lọ́hún mi ọba mi Èdùmàrè. Àbánsádọ̀ Yorùbá òun lèmi jẹ́, èmi kọ́ ni mo ránra mi. Ọmọ Èkìtì Comedy àti ìyá rẹ̀, ìyá iná, ṣóun ló rán mi wáde tó ní kí n kí ọ. Àbọ̀ mi rè o, àbọ̀ mi rè o, àbọ̀ mi rè o, mo jíṣẹ́ bẹ́ẹ̀ ṣe rán mi, àbọ̀ mi rè o.